Bàbá mo ń bẹ̀bẹ̀ o, máa ṣọ́ ìṣiṣẹ́ mi. Èdùmàrè yé mo bẹ̀bẹ̀ o, máa ṣọ́ ìrìn mi. Torí mọ̀jẹ̀sẹ̀ ni mí, ìwọ lọ̀rọ̀ mi. Mọ̀jẹ̀sẹ̀ ni mí, máa ṣọ́ ìṣiṣẹ́ mi. Èmi ń bá ọ sọ o, ìwọ orí mi. Èmi ń bá ọ sọ o, ìwọ ẹlẹ́dàá mi. Lọ́jọ́ wọn bá ń pínre ayọ̀, kẹsẹ̀ mi má ṣe rìn kúrìn.
Kóredé, ìgbà míì wà ọ̀rọ̀ á wà kò ní sáyé. Ìgbà míì dẹ̀ wà rí àyè á wà kò ní sọ̀rọ̀. Méjèèjì ló wá wà lẹ́yìn.
Bẹ́ẹ̀ni,
Oríṣiríṣi ewé àtegbò òun lolúwa fi jíǹkí wa. Ayé ọ̀làjú ti gba gbogbo ẹ̀ sọnù lọ́wọ́ wa.
lóòótọ́ ni màámi.
Kò sẹ́ni tó fẹ́ dúró mọ́ kí nǹkan ọ̀gbìn wọn ó hù. Ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí ló kù sí tàdé ń gbégbà.
Ẹ káàsán màámi o. Ẹ káàsán.
Ìyá mi o, alálùbáríkà, dìde dìde dìde, pé kalẹ̀ tí.
Yes ma. Ẹ ṣé ọjọ́, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́.
Òtọ́ pẹ́ mo ní kò yé dúpẹ́. Nǹkan ọmọ mi ni mò ń ṣe, ṣé òwà ò mọ̀ pé wọ́n ti dọ́mọ mi? Ọkọ ẹ̀ ń kọ́?
Ah, ó wà. Ẹ wo.
Ó ń ṣe déédéé.
Mo ríṣẹ́.
Ṣé lóòótọ́?
Mo ríṣẹ́, ẹ ṣé gan ìyá àgbà.
Bó jẹ́rìí àgbo mi, ṣó o rágbo tèmi, má lò ó lóògùn rẹ̀. Bẹ́ẹ̀ni bá ti lò ó, yóò padà wá dúpẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, àmọ́
Ẹ̀lẹ́. Àmọ́ kí tún ni?
ó tún ṣì kù níbọn ró.
Ẹ wo o, ilẹ̀ mọ́, ilẹ̀ ò dọ̀tí rárá. Sọ ohun tó o bá fẹ́ sọ. Ṣé o bá ọ̀hún tó ń wo igbá alẹ́ àwo ní í ṣe? Bọ́ ọ bá nẹ́dùn ọkàn kan tó o bá wá sọ́dọ̀ mi, bọ́ ọ bá bá nílé, bọ́ ọ bá ti bá, kò sí ṣàlàyé rẹ̀ fún.
Ọ̀dà. Ṣé rí tèmi àtọkọ mi tá bá ti jọ lájọṣepọ̀ tán, àtọ̀ ẹ̀ máa ń dà wálẹ̀ ni.
Ẹ dànù.
Ẹ́ kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Sórí obìnrin kóbìnrin tẹ́dà bá ń bá jà, ọlẹ́ ayọ̀ ìsọ nínú wọn. Èyí ń já sí pé obìnrin tẹ́dà bá ń bẹ lára rẹ̀ kò lè fi inú ṣoyún débi tí ó gbọ́mọjó.
Kí la máa wá ṣe sí báyìí?
Nǹkan bí ń dín. Ṣé wàá rẹ́dà tó rí hùn? Ọmọ lójó kú o. Kí ni? Kọ́ má ìró oògùn rẹ̀ ni. Bẹ́ẹ̀ bá lè gbóògùn rẹ̀ lura, kódà lè mójú òun jẹ. Ẹ̀yìn Kóredé, agúnmu ẹ̀dà tá a ṣe níjọ́ òní, ǹjẹ́ ó sì kù báyìí àbó títàn?
Màámi. Màámi, ẹ ti ya gbàgbé ni. Ó kù.
Ogun
Á ló tánjọ́ yẹn.
olóríire mà lọmọ yìí o. Ọba parí, ó yá dìde ńlẹ̀ kó lọ bù díẹ̀ kó dì mọ́ pépà fún tó mú wá fún.
Ọ̀dà.
Ah, ẹ ṣé màámi, ẹ kú gbà gbogbo mi.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Àwọn ọmọ tí inú àkú máa rá láàánú lágbára Ọlọ́run.
Àmì àmì gbé. Ìyá mi, báwo ni? Pẹ̀lẹ́ má jẹ́. Àtinúkẹ́ ńkọ́? Ṣé ó ń sọ
Bẹ́ẹ̀ ni mà.
ṣé kò sì tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí?
Ìyá àgbà, mo wá rí yín ni o. Mo fẹ́ lọ sí kílíníkì lọ́la. Mọ́mísí mi dẹ̀ sọ pé àwọn ò ní fún mi lówó kankan mọ́, pé kí n lọ bá àwọn tó fún mi lóyún. So torí ẹ̀ ló jẹ́ kí n wá bá yín mà.
Ó dà, ṣé lọ́la?
Bẹ́ẹ̀ ni.
Ẹ màmí ò ṣì sọ. Iṣẹ́ mi ni ó ti di ṣíṣe fún mi. Èló wà lówó náà?
₦2,000 ni. Torí last time tí mo lọ, mo fẹ́ fún wọn ní 500, so ó jẹ́ 2,000.
Ó jẹ́ 2,000. Ó dà, mò ń bọ̀. Àbọ̀wò àgbà mi ò ráyè mi lóde. Owó mìíràn ni. Ẹ́ àbíbo ni mo fẹ́ wá Kóredé gbà? Látijọ́ yìí tó ti fọ́mọ lọ́mọ lóyún, tó ti fẹsẹ̀ fẹ́, mi ò réégún tó ń jàgìkẹ́, mi ìfojú mi kàn Àkànní. Ṣé mi ni kí n máa bóyún kí n máa bọ́mọ? Tó dẹ̀ mọ̀ pé mi ò ní gbàṣẹ́ kan lọ́wọ́ tààrà.
Àǹtí mi, ẹ má dára yín láàmú. Kóredé ó sì ń padà bọ̀ wálé, kì í ṣọmọ kékeré.
Ṣé wá rí oyún àti ọmọ, Ọlọ́run á bá wa gbé e.
Àmín o, kọ́lọ́n bá a gbé o.
Ọlọ́run á bá wa gbé e.
Lọ ìyá mi, má dá mi dá o.
Ẹ má bínú o.
Ah, ń kú ẹ pé o. Tí mo tún sọ fún ipa ọmọ yín ò yá. Ẹ wò ó, àwọn student ló ti lọ. Ọlábẹ́ṣe jẹ́ ló sì jẹ́ kí n wà pẹ̀lú ẹ̀.
Ẹ ṣé gan ni, Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run á tọ́jú ẹ̀yin náà. Kò yẹ kí n pẹ́ báyìí, ó dọ̀bí ìlú yìí ni, ẹ̀yin náà mọ̀ tó yẹ rí.
Ẹ kò sí problem, nǹkan tẹ́kọ̀ máa bá wa ṣe ní pé ẹ máa bá wa tọ́jú ẹ̀. Ṣó ti yé yín, kẹ́ make sure pé ó wà okay kó tó di Monday.
Kò sí wàhálà, ẹ ṣé gan ni.
All right, sir. Okay, see you on Monday. Bye bye.
Ire o, ire lójú mo rí o, ire o, ire. Ìmọ̀ràn kan la ó gbà táyé ẹni ó fi gbà túmọ̀ o. Ìmọ̀ràn kan la ó gbà táyé ẹni ó fi bàjẹ́. Ìmọ̀ràn tí máa gbà táyé mi ó fi.
Ó ṣé gan ni.
Yeah, mo lérò pé ara Bísọ́lá ti yá báyìí.
Ah, as you can see, ara ẹ ti balẹ̀. Ọpẹ́ ni fún Olúwa. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo tún dúpẹ́ lọ́wọ́ ẹni tí Ọlọ́run tún lò tó jẹ́ ìwọ.
Ah, kò máa tọ́pẹ́ sà, èmi gangan lọ́lọ́pẹ́ jù.
Oh, you don't mention.
Tẹ́ ẹ gbà mí sílé, tẹ́ ẹ mẹ́bí mi, tẹ́ ẹ màrá mi kankan.
Don't mention. So, ibi tá à ń rí la dé yìí, kí lo rò pé o lè máa ṣe nílé yìí?
Well sir, mo mọ̀ drive sir.
Drive? Ìyẹn ò ní lè work. Torí mo prefer kí n máa drive ara mi. Mi ò ní like when you drive me. I don't feel safe. What other thing?
Mo tún máa ń dáná.
Really?
Bẹ́ẹ̀ ni, mo mọ oúnjẹ sè dáadáa.
You cook very well. Bí alẹ́ kó máa ń sóúnjẹ bí obìnrin.
Yeah, mo kọ́ lọ́wọ́ grandma ni.
That's beautiful.
Mo kọ́ lọ́wọ́ màmí.
Isn't it?
Yes.
Lẹ́yà mi.
Yes, ma. Bímpé, pẹ̀lẹ́. Àǹtí mi ti ṣàlàyé fún mi bí ó ṣe kí n sí owó lọ́wọ́ ẹ̀. Ni mo ṣe ní pé kó bá mi pè ẹ́ wá.
Bẹ́ẹ̀ ni, èmi mo ṣàlàyé fún lóòótọ́ wípé kì í sówó lọ́wọ́ ẹ̀. Ó wá sọ fún mi pé òun níbi bẹ́kìrì kan tó ti ń ṣe búrẹ́dì, pé kóun mú ẹ lọ kó lọ máa gba búrẹ́dì bẹ́ẹ̀, àbí?
Ẹ màá mú ẹ lọ́bẹ̀, wàá lọ máa gba búrẹ́dì. Wàá máa gbé síwájú ilé yín. Tó bá ti wá ta búrẹ́dì yẹn, èyí tó ń jójú owó, wàá mú lọ. Èyí tó ń jèrè, ìwọ á mú fún ara ẹ̀. Torí pé kí ni, odò kéékèèké, òun ló ń di ibú o.
Bẹ́ẹ̀ ni, ṣé ìyá mi.
Ẹ ṣé gan àǹtí. Grandma, ẹ ṣé wà.
Ẹ kò tọ́pẹ́.
But mummy mi ò ní gbà kí n máa gbé búrẹ́dì síwájú ilé o. Wọn ò lè gbà, but ẹ má worry, èmi lè máa kiri búrẹ́dì ní tèmi. Mo lè kiri búrẹ́dì.
Wá kiri pẹ̀lú oyún?
Ah ah, oyún tí mo ní ò ní kí n máa ṣiṣẹ́. Màá ta búrẹ́dì, màá kiri, kò sí wàhálà.
Inú kò foyún kiri pẹ̀lú kó gbé síwájú ìta kó máa ta ní tọrọkọ́bọ̀ nǹkan.
Mummy mi ò lè gbà.
Ìmọ̀ràn tí máa gbà táyé mi ó fi rojú. Òun ni mo tọrọ o, bàbá o, kó yọ̀dọ̀ mi. Ayé mi kó lè rojú o, níbikíbi tí mo bá wà. Dídùn dídùn là ń balẹ̀ oyin, gbẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbàlá. Káyé mi kó rojú o, kó gba ìtumọ̀. Ilé ayé tí mo wà yóò má jẹ́ ń ṣẹ̀rú ẹgbẹ́. Ilé ayé tí mo wà yóò bá mi ṣọ̀nà mi níre. Torí àtẹ́wọ́ mo bá là ó, mẹ́màá mẹ́ni ó kọ̀ ó. Èmi ń bá ọ sọ o, ìwọ orí mi. Èmi ń bá ọ sọ o, ìwọ ẹlẹ́dàá mi. Lọ́jọ́ wọn bá ń pínre ayọ̀, kẹsẹ̀ mi má ṣe rìn kúrìn. Lọ́jọ́ wọn bá ń pínre ayọ̀, kẹsẹ̀ mi má ṣe rìnrìn kúrìn o. Ire, ire, ire o, ire, ire o.
Bí mo rìn síwájú kí n ríre, bí mo wẹ̀yìn o kí n ríre, bí n bá wẹ̀yìn.
Mo ní kí n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo àǹfààní oore tó ń ṣe fún èmi àtọmọ mi. Ọlọ́run bá láǹjẹ́ lọ, asán ẹlẹ́sàn.
Ẹ sà, kò tọ́pẹ́ sà, ojúṣe mi ni mo ṣe. But tí n bá ṣe, ẹlòmíà ṣe.
Yeah, you are right. Ṣùgbọ́n àwọn àgbàlagbà ní wọ́n ní yínníyínní kẹ́ni ṣe mí. Wọ́n ní ẹbí yẹn bá dúpẹ́ orí àná àti rí mi gbà máa lera díẹ̀ àbọ̀mọ́ ẹ̀yẹn lèmi ṣe ń try láti sọ fún ẹ.
Ah, ok, ẹ ṣé gan sà.
Wà wọlé dáadáa o. Rí i pé àtẹ̀mí àtiwọ́ àtọmọ tó ń wò yìí àti dé ibi kan náà.
Ẹ ṣé gan sà.
Anything mo sọ, má hesitate láti béèrè lọ́wọ́ mi. Tó bá rí i pé ó dà pé ọ̀rọ̀ yẹn ń fi ẹ́ lẹ́nu láti sọ, get across to her. Message yẹn á kàn mí lára.
Daddy, you're right. Wọ́n tẹ̀ ní láti tijú. But Daddy, mo ní ìlórí kan látọwọ́ yín. Fẹ́ kí Bọ́dà Kóredé tẹ̀lé mi jáde. I want to go and get something at the mall.
Kò lè ló ní ẹ, ìwọ náà ló ní Kóredé. Àbúrò ẹ ní, take over.
No problem, sir. Ìwọ, ó wà lára ẹ̀ tó bá ṣáà ti fẹ́ lọ jẹ́ kí n mọ̀.
All right.
Enjoy your day, sir.
All right.
All right, sir. In case you need one, All right.
Okay.
Ọlọ́run ló máa ṣàánú ẹ̀ Tọ́lá. Tọ́lá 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 ò lè má pa mí lẹ́rìn.
Ọ̀rọ̀ mi ò lè má fọ́ ní sí ẹ. Kí ni mo tún sọ ń sìn báyìí? Anyways, ó ṣe wà o. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó kù náwó o.
Ní kí ni ó dẹ̀ ń dúpẹ́. Jọ kí ni kí ló ṣe fún wa? Wá òun fúnra rẹ̀ gan mọ̀ ọ́ ẹ ló èmi àti ẹ àjọ mọ̀ láàrin ara wa ni. A mọ̀ ń pé àlùwàlá ló ń gbẹ ọgbọ́n àti kẹran jẹ náà ni. Àmọ́ ó ṣètò tí àá gbé wa wá jẹun wá ṣọwọ́ ẹ̀ ṣó yẹ.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Sórí ọmọ Messi yìí ó ti já jù. Anyways, àlùwàlá olóògbé ọgbọ́n àti kẹrànjẹ náà ni. Ẹ̀yin guys, ẹ jọ̀ọ́ ẹ bá mi bá Bísọ́lá sọ̀rọ̀. Ẹ bá mi bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kó understand pé ìfẹ́ ẹ̀tàn kan ni mo ní sí. Ṣé rí ìfẹ́ tí mo ní sí Bísọ́lá? Ó dàbí ìfẹ́ ẹyẹlé ni. Ṣé ẹ mọ̀ pé ẹyẹlé òun bonílé jẹ kó bonílé mu kó wá yẹrí lọ́jọ́ kú? Ẹ jọ̀ọ́ ẹ bá mi bá sọ̀rọ̀ kó gbà fún mi náà. Tí òun ò bá tiẹ̀ mọ̀ mí dáadáa, yín ṣáà ti mọ̀ mí tipẹ́, ẹ mọ̀ mí kémi kí n kóbìnrin náà, ṣé bẹ́ẹ̀ mọ̀? What's that?
Òun kóbìnrin. Gbogbo wa la mọ̀ pé ó máa ń kóbìnrin tẹ́lẹ̀. Well, at least o ti change for now.
Fine. For now tí mo fi change yẹn náà ni kẹ́ fi bá a sọ̀rọ̀. Ẹ jẹ́ kó gbà fún mi for now náà, kí màá tiẹ̀ máa fẹ́ra wa for now. I enjoy me for now, Ọlọ́run.
Ó bó ṣe ń rap náà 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 dẹ̀ ń rap bẹ́ẹ̀ ni pé ó tí ọmọ ẹ̀kẹjà kí ló ṣẹlẹ̀? Wá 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 má wọrí wọ́n fi rapping sílẹ̀. Wo ọ̀rẹ́ wa ni àwa náà kúkú máa ń bá a sọ̀bọ̀ kọ́ ló ń jẹ́ kó gbọ́ sí wa lẹ́nu ni. Wọ́n tó tẹ̀ tí wá ṣe fún wa ká wá ṣọwọ́ ẹ̀ kó ń bí tó wá gbé wa wá jẹun torí boyfriend mi kan á pàpọ̀ gbé mi wá jẹ lóúnjẹ báyìí rí Ọlọ́run máa fẹ́. Èmi personally ni màá dìídì mú aago báyìí tí máa pẹ́ pẹ́ ẹ ló ó yá máa bọ̀ ọ̀rẹ́ wa ti gbọ́ ti gbà tó dẹ̀ máa dúró báyìí tó dẹ̀ máa tẹ́rìngì bọ́ lọ́wọ́ gan á kọ́ lọ.
Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí.
I promise.
Ọlọ́ ọlọ́ a gbọ́dọ̀ má promise pẹ̀lú àdúgbò tó yìí máa fún wa ní sẹ́ńtì ọkọ mi náà.
I can drop you.
Àǹtí mi ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á mú yín lára dá.
Ẹ ṣé. Ìyá rọ́pò, ìyá rọ́pò.
Ìyá àgbà, bẹ́ẹ̀ ṣe ń pè mí ni mò ń jẹ́. Ẹ̀rù ń bà mí.
Má bẹ̀rù, má bẹ̀rù, má jáyà, kò sí nǹkan kan. Ṣé bẹ́ẹ̀ lẹ bá mi gbúrò Akóredé mi Àkànní?
Kóredé Kóredé yìí ṣàlẹ̀ ń tẹnu mọ́.
Ìyá àgbà, ẹ má worry, a máa rí Kóredé. Ọkọ mi Àkànní máa fẹsẹ̀ ara ẹ̀ rìn wálé. Because ọkàn tèmi gan ń ṣàfẹ́rí ẹ̀. Ó wù èmi náà kí n rọ́kọ mi. Àkànní mi máa wálé lágbára Ọlọ́run.
Ọkàn tiẹ̀ ò ṣàfẹ́rí ẹ̀tọ́ kan mi. Má ṣe o. Ọmọ tó jẹ́ pé bí yẹ ṣe bí sáyé báyìí ló jáde láyé. Èèyàn kan ṣoṣo tó fi ilẹ̀ fún mi náà nìyẹn. Ọmọ kan iná lèmi náà gbọ́kàn lé. Tí mo wá joyè ojú kẹpa ojú kẹrin. Ọmọ kan náà ló wá lọ tí ó bójú ẹ̀yìn. Àkókò.
Yìí ló yẹ kí n rọ́mọ yìí o.
Ìyá àgbà, kò sí nǹkan kan tó máa ṣe yín o. Ẹ máa rí.
Èló ni lady yẹn pàṣẹ yẹn náà? Torí tèmi ṣe wà yìí, ọ̀pá 6 mo fẹ́ rà.
Wá wá wá. Kí ló dé? Ṣé star eégún ló fẹ́ràn ni? Ṣé torí o ti tóbi àbí? So o ti tóbi ẹ̀ ń deceive ẹ̀, o ò lè lò jọpa mẹ́rin.
Hello.
Hi, Daddy.
How are you, my dear? Ṣé àlàáfíà ni?
Yes, sir.
Ilé ńkọ́?
Àlàáfíà ni, sir.
But Daddy, bo lẹ wá ń lọ tẹ wá rú dédé báyìí?
Ẹ mo sọ fún àná pé ọ̀rẹ́ mi kan ṣe birthday lẹ́nìí.
Oh, that's true.
So bẹ́ẹ̀ ni mo fẹ́ sáré dé.
Okay, sir.
Ẹ ti kẹ́ra yín.
All right, sir.
Ara wa ń gbọ́, sir.
Ẹ má pẹ́, sir.
Ọ̀rẹ́ mi dear.
Jẹ́ sáré lọ bá cook kó bẹ̀ mí ṣe noodles. Ṣo máa jẹ àbó jẹ?
Mi ò ṣe ní jẹ, mo ṣe máa wá sílé arúgbó lọ́fẹ̀ẹ́. Ẹ gbà mí, kí ló fẹ́ fà ṣe ọ̀pá mẹ́fà ṣe? Ọ̀pá mẹ́fà ṣé torí o ti tóbi pẹ̀lú ìdí ẹ̀ ọ̀wẹ́? Ìdí ẹ̀ máa gbọ̀pá mẹ́ta. Ó ti yé mi.
Mo fẹ́ sáré dọ́dọ̀ ìyá wálé ọkọ mi.
Okay.
Báwo ni ìyá ẹ̀ ṣe rí?
Mommy, you look good.
Ṣé mo wà ókè? Ta ni yẹn?
Ẹ káàárọ̀ mà.
Táwa. Káàárọ̀ Táwa.
Mọ́mì mi ní pé kí n gba owó tẹ̀jẹ̀ wọn wá.
Owó tí mo jẹ wọ́n.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ sọ fún wọn pé tó bá dìrọ̀lẹ́ máa yọjú sí wọn.
Láéláé mà. Mọ́mì mi ò ní pé kí n dúró nírọ̀lẹ́. Wọ́n ní pé kí n máa kówó bọ̀ wá nílé fún àwọn nísinsìnyí.
Táwa, ṣé mo jálejò ni? Mo ní kó máa lọlé, òkè tó bá dìrọ̀lẹ́ máa kó wọn wá fún wọn, ṣùgbọ́n.
Ìrọ̀lẹ́. Tó bá máa fi dìrọ̀lẹ́, tẹ́ bá fi lè kó wọn wá sílé, èmi àti àwọn èèyàn mẹ́fà ni mò ń kó bọ̀ wá níbí báyìí. Ẹ dẹ̀ mọ̀ pé tí bá ti kó èèyàn mẹ́fà wá, ó dẹ̀tẹ̀ nìyẹn o. Ó dàbọ̀.
Ayé mi kò lè rojú níbikíbi tí mo bá wà.
Adéròpò, Adéròpò, irú àbùkù wo lélẹ̀?
Dídùn dídùn là ń bá lẹ́wọ̀ gbẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbàlá.
Àbó máa rí Táwa.
Káyé mi kó
Ṣé mo wá jájòjì ni torí mo jẹ wọ́n lówó?
fa ìtumọ̀.
Torí mo jẹ gbèsè.
Ilé ayé tí mo wá yóò má jẹ́ ń ṣẹ̀rú ẹgbẹ́.
Mo sọ̀rọ̀ sí mi bọ́tà.
Ilé ayé tí mo wá yóò bá mi ṣọ̀nà mi níre. Torí àtẹ́wọ́ mo bá là ó mímọ́ mẹ́ni
Ọmọ mi. Má dẹ̀ tí wàá máa rí yín. Ẹ ṣé gan ma.
Bá ń sọ mí dáadé pọ̀ ṣe gan ọ́ dẹ̀ kú nà ó. Ṣé o gbàgbé ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ? Tọmọdé bá tó nọ́kọ́, ì máa nọ́kọ́ ni o. Pé ìgbára là ń búra, o ò kéré sí o. Àbí dáadé ò kí ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni?
Small mommy. Mo ti sọ fún yín pé kẹ́ má worry. Mo kàn ń dúró de Mr. Right ni. Once tí Mr. Right bá ti dé báyìí, màá mú wá rí yín very very soon.
Ọlọ́run á ṣe o.
Àmín.
Ọlọ́run á ṣe jẹ́ Bá a kí dáàdì ẹ̀ bá a dúpẹ́ lọ́wọ́ ọkùnrin náà.
All right, ma.
Torí ntí ẹ̀ lè wá pa àmì jẹun tán kí n tó kan géètì ilé bàbá láre. Àwọn èèyàn mọ àwọn ará àdúgbò wọn rò bóyá òun ńlá kan ló fún yàn. Kéèyàn mọ sọ́sẹ́ gbà ni. Torí iṣẹ́ tó wá kọ́ yìí, ó ní àwọn ìdojúkọ kan. Ó ní àwọn ìdojúkọ lọ́pọ̀lọpọ̀.
Ìdojúkọ lọ́nà wo sà?
Ọ̀ṣun. Torí gbà mí, ọmọ ṣiṣẹ́ ló ń bẹ̀ wọ́n, ojú rẹ̀ ọmọ wa mi. Ó sì tó bẹ̀ kó o fìdí ẹ̀ lẹ̀. Nítorí báwọn jẹ́ ń gbéṣẹ́ fún alágbára ni ẹ́. Ó lè jẹ́ sójà ló gbéṣẹ́ fún ọ. Ó lè jẹ́ bàbá aláriwo kan. Ó parí iṣẹ́ rẹ̀ ni. Sórí sínú rẹ̀ tí ń ṣiṣẹ́ wọn. Wọn ò bíire, kò tó bẹ̀ kókó ń díẹ̀. Ìyá rẹ̀ ọmọ bọ̀kọ̀ gbọ́dọ̀ fílẹ̀ mi máa ní òdìdè. Yóò máa ṣe. Ìgbà míì ìnà lè gbé ọ. Ológun náà ni o, kọ́lọ̀ mọ́jà arógun náà. Ó ní ọmọ òfò kan tí wọ́n mú wá ń gbà kan. Iná gbé látòdìdí tamaga, ó jù sí Joseph, ó gbé kó destination rẹ̀. Kọ́lọ̀ ọmọ ṣàánú wa ni. Kò sì sí bó o ṣe fẹ́ ṣe gbogbo ìdojúkọ yìí, ọ̀là kọjá, ọ̀là kọjá. Ìwọ ló wá mọ bó o ṣe ṣera rẹ tí kò fi ní pọ̀jù fún ọ. Ó ti yọ.
Mo ti èmi náà rí lánàá ìgbà tí mo dé ìgbà tẹ́ ń ṣiṣẹ́, mo rí bí kíní ẹ̀ ṣe ń ṣáná tí ń affect ojú mi gan sef.
Ó ń ṣáná, ó ń ṣáná, ó ń àfẹ́ ti ojú ẹ̀, o sì ló ṣiṣẹ́ yìí. Ọba Yásò ní máa pa oúnjẹ. Ọmọ àwọn ọmọ rọjú kú ni o, ọ̀rọ̀jú ni o, ọ̀rọ̀jú ni o. Ó torí pé wèé ń pa. Sóòsì èrè, sóòsì èrè, sóòsì èrè. Ó ti yé mo ti ń sọ ohun kó tó di pé ó parí iṣẹ́ lọ́ba. Lọ́ba sínú rẹ̀. Lọ́ba sínú rẹ̀. Òpònú etí ẹ̀bí sáì mi rọ típà.
Ẹ̀yin babes, báwo la fẹ́ ṣe party Debbie?
Ó tún sọ̀rọ̀ sẹ́yìn, ó sì di ṣíṣe náà.
Èmi ò lérò pé mo ń lọ sí party Debbie o. I don't think I'm going.
Why? What happened? Nǹkan tá a jọ plan.
Wo ìwọ má worry ara ẹ̀. Eré mà ní Bísọ́lá ń ṣe. Ó ṣe ní lọ.
Anyway, Bísọ́lá, James rán mi sí ọ.
Fún kí ni?
Ó tún bí mi léèrè pé fún kí ni, ó mọ nǹkan tó fẹ́ sọ náà, ó dẹ̀ mọ nǹkan tó ń sọ.
Ó lóun like ẹ̀, bó ti fẹ́ ya òrè torí ọ̀rọ̀ ẹ̀ o. Ojoojúmọ́ ló kàn máa ń disturb mi torí títì ẹ̀. Ó tiẹ̀ jọ kó tiẹ̀ fún bọ̀bọ̀ ẹ̀ kó tiẹ̀ fún ní a try. Please.
Mercy, jọ kí ni stress ẹ, kí ni problem tó ní gangan? Jẹ́ kí ẹni jẹ́ first and the last time tó máa bá mi sọ̀rọ̀ James. I don't like this guy, don't you get it? I'm not interested. Kí ló dé gan? Ọ̀rọ̀ mi wà ń bẹ̀ yẹn.
Bisola ní sọ̀rọ̀. I understand pé o lè má tí ready láti marry. But at the same time, you need a man by your side. Kí ni big deal nínú pé kò fọkùnrin trial? What's the big deal?
Àbí o.
Ẹ ṣé o, chief advisors. I think I better take my leave.
What now? What is lọ kí ló dé? Báwo ni ìyá Rọ́pò? Àlàáfíà ni mo wà. Rọ́pò náà kọ́. Ọmọ yín ti lọ bí iṣẹ́. Sójà tí wàá bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Ó ti bẹ̀rẹ̀. Èmi náà fẹ́ wá rí yín lé ní tẹ́lẹ̀. Àmọ́ ńgbà tẹ́ sọ pé ẹ̀ ń bọ̀ ládùúgbò wa, Ọlọ́run ṣeun pé màá lè ṣàlàyé àwọn nǹkan tí mo fẹ́ rí yín fún.
Ẹ ṣé kò sí láburú?
Kò sí mà, nípa ọ̀rọ̀ ọmọ yín ni. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. 15,000 ni ọ̀gá ẹ̀ ní kó mú wá. Mo dẹ̀ ti fún ní 5,000. Ó wá kún 10,000. Kò dẹ̀ sówó kankan lọ́wọ́ wa mọ́ torí mo bá nǹkan tó wà nínú ni à manage. Mo wá ní pé kí n ṣàlàyé fún yín bóyá ẹ kàn lè help kó má tún wá jẹ́ gbogbo ìgbà kan ní kí n yan sọ lójú yín náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi gan wá sí àdúgbò ẹ̀, mo wá sí owó ni. Ṣùgbọ́n màá wá bíi ₦5,000 fún ẹ. Màá wá lọ wá ₦5,000 sí.
Ẹ ṣé, mo dúpẹ́ mọ́.
5,000 mo ṣe gbà lọ́wọ́ onígbèsè náà ni. Gbà kó lọ wá ₦5,000 sí.
Ẹ ṣé máa kó gbogbo gbá wa.
Kó fi lọ sanwó ẹ̀.
Èyí tí ẹ yẹ kí n máa la kó sí Kóredé tó sí.
Ọlọ́run á bá wa wo, á ṣàṣeyọrí lágbára Ọlọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run náà wá tẹ̀lé wa lọ sí pàtí lánàá. Òjò rọ̀ débi wípé Ọlọ́run gbogbo aṣọ wa ló tutù.
Eh? Ẹ lè imagine tí bá ń dijú màmá ríran. Èmi tí mo sọ pé mi ò lọ́ngbà níjọ́ kìíní àná, ṣé òbí àmọ̀ mọ̀ nǹkan tí mò ń sọ?
Wo àfi bẹ́ẹ̀ ni pé Ọlọ́run dìídì mí ni wá. Òjò yẹn na bastard lé wa lórí. Ṣáwọn ajá rí inú lóde ni.
Ẹ pẹ̀lẹ́ kú jókòó.
Àmọ́ kójò.
Thank you.
You're welcome. Bisola, kí ló máa like láti jẹ?
I'm okay for now.
Ebi ò tí ì pa ẹ́.
Yeah.
How about your friends? Do you care for anything?
Yes, kí ni wọ́n fẹ́?
Sọ̀rọ̀ náà.
Owó nìkan. Èmi fẹ́ àmàlà.
Dúdú àbí funfun?
Ah, àmàlà dúdú bẹ́ẹ̀ ṣe dúdú náà ni jẹ́ ká àmàlà yẹn dúdú. And ẹ jọ̀ọ́, ewédú tèmi máa ń jẹ, ewé tẹ́ pé máa fi àwọn kìíní ìjábẹ́ àbí.
Kọfí jà bẹ́ẹ̀ já.
My God, God bless you.
Èyí tó wà tí ẹ yọ̀ dáadáa, ó yọ̀ dáadáa. Má worry. Ẹ̀yin kọ́?
Same same.
Same thing. Ẹ fún mi ní 20 minutes. Ẹ ṣé, thank you. Ìwọ ló jẹun sí àbí?
No, thank Okay.
Okay. Tó bá ti rẹ́ jẹ́ kí n mọ̀. All right.
Éèpà ti fún lọ́rọ̀ àtẹnu. Ọwọ́ epo.
Wá èwo làtẹnu.
O tún fẹ́ láńbí.
Ìwọ kerosene olè. Ìgbà tó ń pè mí látẹnu wọgán àtẹjú. Wá Ọlọ́run ló sọ pé òbí mi níwájú wọn kókó rédè o. Àjẹbẹ́ ah ìyá máa jẹ́ olè wọ èyí sọ pé same same. Èyí sọ pé same same.
Mo ní kọ́pì ẹ̀ ni.
Owó ọ̀gá.
Ẹ dúró náà, ṣé ọ̀rọ̀ oúnjẹ ló fẹ́ fa wàhálà láàrin mi?
A lè jàjà yìí.
Ìyẹn lè jàre, má wọrí mọ́ mi máa handle. Sweetheart, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo máa like Bọ̀dá Kóredé. As in, I really like him so much. In fact, like is just an understatement. I love him. Wow!
Mercy, I don't understand.
As in, mo máa ń rí wọn dáadáa tẹ́lẹ̀ bọ̀ bẹ́ẹ̀ ni pé mi ò wá rí wọn rí lè ní ìrìn. Èyí ni mo ẹ̀ṣẹ̀ rí wọn dáadáa. Wọ́n bó ṣe rí, wọ́n tún wá dé àwọn fìlà.
Cook wo ló ní like?
Irú question dáadáa ló ń bí mi yẹn. Bọ̀dá Kóredé of course, tó fẹ́ bá mi lọ ṣàmàlà.
Don't you ever, tó bá jẹ́ wípé eré ni, kò yá stop it. Láyéláyé ẹ̀ ni mo sọ. Don't you ever say you like him. Like who? O ṣe máa like wọn. Who likeness òṣìwò nìyẹn? Má ever sọ bẹ́ẹ̀ mọ́. Kí ló dé?
Like seriously?
Ask me.
Are you angry?
Yes, I am.
Ah ah, ló wá tẹ ṣọmọ báyìí. Kí ló wà nínú pé kí n kàn admire wọn? Mo dẹ̀ ń sọ mind mi ni mo ń sọ jáde náà, mi ò hide feelings mi na I'm just as in.
Mercy, Tọ́pẹ́, thanks for coming. Ẹ wá máa lọ.
Wá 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 ọ̀rẹ́ mi, èmi ò fóúnjẹ ṣeré o. Ìyẹn a máa sọ yẹn later, kò jẹ́ kémi jàmàlà ilé.
Ẹ ṣé ẹ dúró ṣé lórí ẹ̀rọ kúkú yìí náà? Ẹ jẹ́ kó gbá mọ́là wa.
Tọ́pẹ́, Mercy, tẹ bá fẹ́ jẹun bíbẹ̀, ẹ má sọ̀rọ̀ Bọ̀dá Kóredé mọ́. Just keep quiet.
Ìwọ náà dákẹ́.
Orí pórúkọ wọn tún dùn ni.
Bọ̀dá Kóredé tẹ̀ lórúkọ wọn. Lágbára Ọlọ́run máa Kóredé wá fún gbogbo wa.
Kóredé fún ọ̀rẹ́ tó sẹ́.
Bàbá mo ń bẹ̀bẹ̀ o, máa ṣọ́ ìṣiṣẹ́ mi. Èdùmàrè yé mo bẹ̀bẹ̀ o, máa
Ẹ ǹlẹ́, ẹ kú iṣẹ́.
Ọ̀gá káàbọ̀. Ẹ káàbọ̀ sà.
Eléyìí ò ti wá gbérin ẹ̀.
Àwọn tí wàá gbèsè.
Ìwọ lẹ́ ń ṣe ń bí.
Àwọn fẹ́ sáré gé rìn.
Ìwọ ń tiẹ̀, ṣé ìyá rẹ ò tí ì tó wá rí mi ni?
máa ṣọ́ ìṣiṣẹ́ mi.
Ìyá rẹ ò tí ì tó wá rí mi. Ọba tí Adélé kọ́ sọ fún ọ kí wọ́n wá rí mi o. Àwọn kálukú ló ní bùkátà fa. Ẹ jára mọ́.
Ọ̀dà ọ̀sà. Ẹ rọ́pò. Ṣé ò sì ṣá?
Kò sí ọ̀kan.
Ṣé kò yẹn kò ti ṣẹ̀?
Irọ́ mo ṣọ̀gá o.
Lọ́jọ́ wọn bá ń pínre ayọ̀, kẹsẹ̀ mi má ṣe rìnrìn kúrìn. Lọ́jọ́ wọn bá ń pínre ayọ̀, kẹsẹ̀ mi má ṣe.
Màmí, kí ló ṣe yín tẹ̀ ń ronú?
Mi ò ronú.
Màmí, bóyá ẹ ti gbàgbé pé ẹ̀yin lẹ bí mi. Mo mọ yín tí inú yín bá ń dùn, mo dẹ̀ mọ yín tẹ́ bá ń ronú. Ẹ má dẹ̀ gbàgbé pé èmi lẹni kejì yín bí ṣe máa ń sọ. So màmí, kí lẹ̀ ń ro, ẹ sọ fún mi.
Ìwọ ni ẹnì kejì mi lóòótọ́. Àmọ́ ọwọ́ tó bá ń dùnyàn, èèyàn ń fi sábẹ́ aṣọ lóòótọ́. Wo ọkọ mi, ọ̀rọ̀ ọ̀gá ẹ̀ ni mò ń rò. Mi ò rówó rán ẹ lọ sí school. Ibi iṣẹ́ tí mo fi ẹ́ sí, ṣó yẹ kí n tún má lè rówó san? Wo ìrònú owó tí mo fẹ́ fún ọ̀gá ẹ̀, ó ní mò ń wò.
Màmí, ẹ̀yin náà mọ̀ pé ọ̀rọ̀ ọ̀gá mi ò le. Ṣé bẹ́ẹ̀ kọ́ wá síbi iṣẹ́ wa ni? Ẹ dẹ̀ tún wá bá wọn sọ̀rọ̀.
Ẹ̀ẹ̀mélòó ni mo tún fẹ́ padà lọ bá wọn? Kí lọ máa tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Ó mọ̀ pé nǹkan tó ti ní lójú jù lè lọ wà. Mi tún lè lọ kí n tún lọ máa tẹ́wọ́ pé ìjọba ìbáyìí tún ni màá mú wá tí mi tún ní rówó láti mú lọ síbẹ̀. Èmi ò lè lọ o.
Màmí, tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ nígbàgbọ́ wípé Ọlọ́run á bọ́ àṣírí yín.
Àmín ọkọ mi.
Ọlọ́run á pèsè fún yín tẹ́ máa fi lè wá san owó iṣẹ́ mi.
Àmín, àmín, àmín. Torí àdúrà ẹ̀, ó máa ń bomi tútù sí mi lọ́kàn ni. Ó máa ń dàbí diamond lójú mi.
Wow,
Báwo ni o?
I'm fine.
Happy birthday o.
Thank you.
Tó bá jẹ́ pé mo ní ẹ̀bùn orin, orin ló yẹ kí n kọ wọlé.
Oh, that's true.
Àmọ́ àfàìlẹ́bùn orin mi náà, I have a little gift for you.
Really? Oh my God! Wow! Báwo lẹ ṣe mọ̀ pé mo like pen?
Ah, àtijọ́ yìí.
Thank you so much.
You're welcome.
Thank you.
You're welcome. Pẹ̀lẹ́ ní aṣọ pọ̀lú láyé, mi ní white mi ní fojú sunkún ẹ̀.
Àmín. Àmín.
Enjoy your day, ṣùgbọ́n favourite mi ilé ẹni máa sì yó.
Thank you so much. Thank you. Ẹ ṣé gan.
All right, yeah, no problem. Take care.
Yeah. Wow. Oh, wow.
Abisola,
Yes, Daddy.
happy birthday to you.
Thank you, Daddy.
Wàá ṣọ̀pọ̀ láyé o. Wàá dàgbà.
Àmín.
O ò ní gbó sáyé bí aṣọ.
Àmín.
O ò dẹ̀ ní bá wọn gbó lẹ́nu bí ọ̀wọ̀.
Àmín.
Ilé owó, ilé ọrọ̀, ilé ọlá, ẹ̀mí gígùn àlàáfíà, Ọlọ́run máa jogún ẹ̀ fún ẹ.
Àmín.
Mo mọ ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ àti padà ò ní ṣojú mi lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run bá tó wò ṣùṣù tó yẹ pé ìwọ pọ̀ náà ló fi dùn mí nú. Tí ayé bá ń jẹ́ ayé, tí ìgbà bá ń jẹ́ ìgbà, wà á dúró wà á dìgbà.
Àmín.
Ẹ lágbára Olódùmarè, ìgbà tó bá máa di ọdún tó ń bọ̀, ilé ọkọ tó máa ṣe bí bàbá, tó máa ṣe bí ìyá lọ́nà máa jogún fún ẹ.
Àmín o.
Tí mo wá yóò má jẹ́ ń ṣẹ̀rú ẹgbẹ́.
Àmín.
Ilé ayé tí mo wá yóò bá mi ṣọ̀nà mi rè.
Olódùmarè, wọ́n fi dá ṣe tó bá máa fi ṣe mí, láṣẹ.
Torí àtẹ́wọ́ mo bá là ó mi máa mẹ́ni ó kọ́ o. Èmi ń bá ọ sọ o, ìwọ orí mi. Èmi ń bá ọ sọ o, ìwọ ẹlẹ́dàá mi. Lọ́jọ́ wọn bá ń pínre ayọ̀, ẹsẹ̀ mi má ṣe rìn kúrìn. Lọ́jọ́ wọn bá ń pínre ayọ̀,
Ẹ káàsán, ìyá rọ́pò.
Bàbá Alájọ,
Bóò ní iṣẹ́ wa pa?
wàláì ọ̀rọ̀ yín dẹ̀ ni mo ṣì ń rò mí tí mo dúró sí pé kẹ́ tiẹ̀ kọjá ń kọjá.
Ẹ̀ẹ́n, ṣé kò sí?
Ẹ wo kó má bàa sí ní jàre.
Ok.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni, mo nílò ìrànlọ́wọ́ yín díẹ̀.
Fún ìparí oṣù náà ni màá dá padà. Mo nílò 5,000 péré.
5,000.
Bẹ́ẹ̀ ni, 5,000. Tó bá di ìparí oṣù, màá dá padà fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ìyá Rọ́pò, ṣé kò sí ṣá?
Kò sí nǹkan kan. Nǹkan kékeré kan ló kàn yọjú sí mi tí mo dẹ̀ nílò ₦5,000 yẹn láti fi sort it out.
Ah, àti fún yín lẹ́gbẹ̀rún 5 ò lè. Kódà tẹ́ bá fẹ́ ju 5,000 lọ, màá yá yín.
Ah, ẹ ṣé.
Àmọ́ ó yẹ kó ti yé yín náà, ó yẹ kó yé yín.
Mi ò understand nǹkan tẹ́ ẹ sọ.
Aṣọ ti ọ̀rọ̀ ló ń jọ́mọ́ mi gbẹ́ náà, ó yẹ kó yé yín.
Kí ni ìtumọ̀ àsọtì? Ẹ̀yin má worry nípa owó, èmi ò ń ṣe onígbèsè ò bẹ́ẹ̀ rí mi yìí. Kò sẹ́ni tí mi ń ṣe onígbèsè, ń bá igbó ń ṣàkóso máa ń dájọ́ lọ́wọ́ ẹni tó bá yẹ pé nǹkan tó dé tó ní kan wá mọ̀ ọ́n. Ẹ má worry, màá fún yín lówó yín, mi lè jẹ́ yín lówó.
Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Mo fojú sọ, mo fi gbogbo ara sọ. Gbogbo nǹkan ni mo ti fi sọ, mo tún fẹnu sọ. Mo ní kémi àti yín máa fẹ́ra wa. Ṣé ràdàgbé àdàfà yìí, èmi ò like ẹ̀ fún yín. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin gangan fúnra yín ẹ̀ like ẹ̀. Kò ṣáà ń ṣe pé àárín ọkùnrin kan pẹ̀lú yín. Ṣé rí tọ́rọ́ kọ́bọ̀ tí mò ń gbà nu owó àjọ yìí, máa fi tọ́jú yín, máa fi tọ́jú Rọ́pò náà, everything máa fine fún yín.
Ẹ gbé gbogbo, ẹ kọ́kọ́ gbé gbogbo ẹnu yín sàn bàbá lájọ lé mi. Ah! Torí mo ní kẹ́ ẹ yá mi 5,000. Lẹ wá ní kí mi àti yín máa ṣe wọléwọ̀de.
Ẹ wo mi, ṣé mi ò dá lọ́mọkùnrin?
Ah! Nǹkan tó kàn dé má ló ní kán wá mọ̀ òun o. Irú yín sí mi. Kò sẹ́jọ́ lọ́wọ́ yín. Ẹ má worry, mi nídìí owó yẹn mọ́.
Ẹ ya tètè gbà. Nǹkan tó wà ń bí máa pọ̀ gan-an. Kí ni máa wà ńlẹ̀? Ìyá Rọ́pò.
Tó jẹ́ ọ̀gá òwe nínú ewé lóko. Ẹ ǹlẹ́ màmá.
Ẹ ra.
Ah màmá, ẹ dákun, ẹ fún mi ìṣẹ́jú díẹ̀, ń bọ̀.
Ó.
Ìṣẹ́jú díẹ̀, ẹ dákun. Nínú ewé lóko gbọdọ̀ gì tó jẹ́ ọ̀gá òwe. Nínú ẹgbẹ́ alárè o Àlàbí tó ń jẹ́ Pàṣùmà. Ìwọ́n tiẹ̀ wáyà ní Bọ́bí. Mọ̀ ń bọ̀. Ẹ bá sọ fún ẹ lẹ́ ọmọ, ẹ dákun, ẹja yàrá náà ń bọ̀. Àbí wọ́n gbà kó sí wa? Ẹja bóyá ẹja láyé sí. Ẹ ǹlẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àkànmọ́tọ́pẹ́.
Ẹ kú àdúró tì mí. Àwọn ọmọ yín náà ará láàánú lágbára Ọlọ́run.
Àlọ́ màmí, àlọ́ màmí.
Ẹ ṣé, mo dúpẹ́. Mo really appreciate. Ẹ ṣé.
Ẹ ó wà ní ó di fírífírí. Èmi máa ń béèrè yìí, àbí rọ́pò fún ara ẹ̀ tiẹ̀ jíṣẹ́ ni.
Ẹ wo, ẹ má jẹ́ n gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ mi ń jíṣẹ́ o. Àmọ́ nǹkan ló sáfẹ́rẹ́ díẹ̀.
Ẹ má bínú, ẹ bó wà ní báyìí.
Mo ti rí ₦5,000 wá náà.
Ẹ àwọn nínú ẹ
Ká tó rí parí oṣù yìí, màá wá san balance tó kù. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi torí Ọlọ́run.
sí ọ̀nà
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ràn ló ń jíṣẹ́. Àmọ́ owó ní tí yóò bá sí ilé kíyàn kankan má darúkọ òun ni ẹ ṣe rí mi.
ẹ rí Ọlọ́run kúkú máa yó gbogbo wa. Àwọn ọmọ yìí náà Ọlọ́run sì fún wa tọ́ lágbára Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ ọmọ pèsè ibi tẹ́ ẹ ti ń mú ẹ ní mọ̀ bẹ̀ kò ní tán bẹ̀.
Ọ̀gá, ẹ má bínú. Kí ní gíláàsì tó wà lọ́wọ́ yín tẹ máa ń lò yìí tẹ bá ti ń, ọmọ mi ò kí ń lò. Tó bá délé wàhálà ni máa ń ṣe, máa fomi bọ́ omi tútù bọ́ ojú ẹ̀ ni. Ojú ẹ̀ máa máa wa mi, á dẹ̀ tún máa gbóná lóru. Mo wá rò pé bóyá ẹ̀ ń tà bí ibi tí n bá ti lè ríra, ẹ sọ fún mi kí n rà kó lè máa bá yín lò torí ẹ̀yin náà ń lò ńgbà tí ẹ̀ ń ṣiṣẹ́ mi.
Ẹ yá rọ́pò ṣe rí kó tó di pọ́lọ́ ń dá rọ́pò bóyá màálù lọ́ fẹ́ dá. Torí tí rọ́pò yìí bá ṣe màálù bọ́ bá wọnú ṣọ́ọ̀bù yìí ìgò tí yóò bá ń bẹ̀ ó tó 20 tó lè mú tó lè máa lò fúnra rẹ̀. Yóò ṣe lóṣù kábẹ́ nu tí ọmọ fi kíní ṣiṣẹ́ láì ṣe pé bóyá ó lógo sójú. Èmi máa wá wò pé àbí iná tí ń jáde bẹ́ẹ̀ ń jọ flashlight ti fóònù lójú ẹ̀ ló fi jẹ́ kó gbádùn mọ́ báwọn. Nígbà mo sì ti pariwo pariwo tí ọ̀fẹ́ gbọ́ èmi ti filẹ̀ pẹ̀lú ẹ̀. Nígbà tẹ́yìn bá fomi bá bọ́ ńlé ẹ̀ tó bá ti pójú rẹ̀ fẹ́ yọ bọ́ yọ ọmọ ẹ dákun torí Ọlọ́run sójà ló ní kíní tí mò ń kàn yín lọ.
Ojú ò ní yọ bọ́lá gbọ́rọ̀ náà.
Ẹ lẹ́wọ̀n mọ́ Ọlọ́run fún wa tó.
Ẹ̀yin ladies, kí lẹ pè mí fún gan? Because àtàrà òsì kan tẹ́ fẹ́ sọ ẹ̀rí sọ ẹ̀ tún gbóúnjẹ wá. Mo dẹ̀ mọ́ Mercy dàda gluten ni tó bá ti wá sílé wa. Oúnjẹ yìí ṣáá ni.
Bísọ́lá. So nǹkan tó ń try láti sọ ni pé tí a bá pè ẹ́ ò ní wá síbí báyìí.
No now, ó mọ pé tí wọ́n ṣe sọ lórí phone like pé bí nǹkan yẹn wà urgent or something, you want to tell me something, so what is it?
Ẹ ó wà important náà ni.
Mo mọ̀ nǹkan tó náà ṣe ń bẹ, mo ti ọ́dà fún gbé bọ̀.
Kí ni nǹkan tó fẹ́ rí mi fún gan?
A ní surprise fún ẹni. Ó yá sílẹ̀ ọmọ mi, orin tó dì tán ni.
Don't tell me this is a surprise.
Thank you guys.
Wait, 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 ladies. Don't tell me this is the surprise you're talking about.
Yeah, I'm the surprise. Bisola, see, I love you for real. I want you in my life. And trust me, tó bá fún mi láyè nínú ayé ẹ̀, ò ní fijọ́ kan regret ẹ̀, I promise you. Please. In fact, ó ní nǹkan tí mo sọ fún àwọn Mercy àti Tọ́lá kí wọ́n tó gbà pé ká ṣe nǹkan tá a ṣe. Please, àwọn ọ̀rẹ́ náà wọ́n understand reason yẹn tó.
Hey! Don't dare touch me. What is your problem? Why are you a pain on my neck? Ṣé kí ló dé? Ṣé dandan ni? I said I'm not interested.
But I'm interested in you.
In what? Abẹ́rẹ́ nǹkan náà tó ń lọ. Ẹjọ́ ẹ̀yin ladies kò. Ṣebí mi tí mo kúrò nílé bàbá mi tí mo wá bá yín tí mo jẹ́ yín.
Sí Bisola máa bá wọn jà sórí èmi.
Please get out. Ah! Bisola!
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 Ìwọ máa bọ̀, kí ni tiẹ̀? Kí ni tiẹ̀ bó ṣe ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀?
Gbẹ́nu ṣe dànù.
Kí ni nǹkan náà?
Gbẹ́nu ẹ̀ ṣe dànù. Ṣé o ti gbóúnjẹ? O ti jẹun? Wàá tún gba thanks for coming.
Èèlò wa ni, èèlò ló ń jẹun náà.
Bọ̀ kí ló máa ń ṣe gẹ́ ọ̀rọ̀ Bísọ́lá tilẹ̀ porúkọ rẹ̀? Ẹ kí ni bọ̀bọ̀ ìrí lára ẹ̀gbọ́n pàápàá? Ah, ọmọ mi dẹ̀ ti di tán.
Yeah, Bisola.
Yes, darling.
Yeah, I'm set.
Ah, okay. Oh, Daddy, owó tí mo béèrè lọ́wọ́ yín fún.
Ah, ṣé kí n dé lálẹ́?
No, no, mo fẹ́ lò.
Okay. Jẹ́ ká ṣe báyìí. Ṣé kí n send it sórí account àbí?
Okay.
Ẹ rà sà.
Yeah, kọ́ ìdí báwo ni?
Àlàáfíà ni sà.
Yeah.
Ẹ rà sà. Ẹ ti ń jáde sà.
Yes.
Sà, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan tó wá important ni sà.
Ẹ̀ẹ́n, Àjẹkẹ́ndé.
Bẹ́ẹ̀ni sà. Okay sà.
Ọ̀rẹ́ màdìá.
Any nice day sà.
Ó ṣé o.
Ẹ pẹ̀lẹ́ sà. All right, sọ́dọ̀ o. Bísọ́lá, ṣó máa jẹun nísìnyí? Lórí tẹlifíṣàn ló jókòó sí látàárọ̀.
Kóredé, àárọ̀ tí mò ń jáde sọ pé ó fẹ́ rí mi. Bọ̀ mo jẹ́ kó mọ̀ pé mò ń kọjú lọ síbi kan. Kí ni wọ́n tó fẹ́ rí mi fún?
Mo ní kí n sọ fún yín wípé mo fẹ́ yọjú sílé, mo fẹ́ padà sọ́dọ̀ wa.
Ó fẹ́ dé ọ̀dọ̀ àwọn èèyàn ẹ̀, ó fẹ́ padà sílé. Ọ̀rọ̀ méjì ló sọ̀rọ̀. Ṣé o kò fẹ́ yọjú sáwọn èèyàn ni? Àbí lílọ tó ń lọ lọ finally?
Finally la fẹ́ jẹ́ sà o. Ó tún depend, but sà, kí n má parọ́ fún yín. Finally ni a fẹ́ jẹ́ sà.
Kóredé, láti ìgbà tó ti wà lọ́dọ̀ mi níbí, ṣé mo ṣẹ̀ ẹ́ àbí ọmọ mi ṣẹ̀ ẹ́ ni?
Ah, rárá o, kò ṣe mí, kò ṣe nǹkan kan fún mi sà.
It's alright, it's alright, it's alright. Ó dandan pé Yorùbá sọ pé bàbá rẹ̀ rú, ó ṣe ṣe kẹrù sá. Bọ́dọ̀ yẹ pé wọ̀fà náà ni, ó pé máa fẹ́ padà síbi tó ti wá náà ni, ò dẹ̀ ń ṣerú òun ṣe wọ̀fà. Mo nígbàgbọ́ pé ìwọ náà wàá ṣàfẹ́ dádókò wà lómìnira rẹ láti settle family tiẹ̀ náà, àbí? Wọ́n á fẹ́ bí ẹnì kankan láti ìgbà tí àwọn yìí títí di àsìkò tó ti wà pẹ̀lú mi. Bí èèlò ló rò pé ká tó sọ pé òun gba salary, ló rò pé mo lè o lè lọ́wọ́ mi.
Ah, mi rò pé mo lówó kankan lọ́wọ́ yín sà. Ẹ mọ̀ pé ẹ̀yin náà lè ń gbé gbogbo bùkátà ayé mi títí débi aṣọ. Mi ò rò pé bóyá mo lówó kankan lọ́wọ́ yín sà.
Èmi mọ̀ pé wọ́n ní owó lọ́wọ́ mi. Nítorí pé kí ni gbogbo tó bá jẹ́ ẹ̀tọ́ ọmọ ènìyàn, èèyàn gbọ́dọ̀ fi dùn. Owó tó ń lọ́ mi, mo mọ̀ pé mò ń tọ́jú ẹ̀ fún ẹ ni. Now, tó dẹ̀ yẹ pé owó tó pọ̀, mo á fẹ́ bí ẹnì kankan, Kóredé. Ṣé owó tó ní lọ́wọ́ mi ni kí n fún ẹ ní àbí kí n fún ẹ ní ìmọ̀ràn mẹ́ta tó máa wúlò fún gbèsè ayé ẹ?
Ìmọ̀ràn. Ẹ sà, ẹ jọ̀ọ́ ẹ fún mi di àárọ̀ ọ̀la kí n fi rò. Màá get back sí yín sà.
Àárọ̀ la.
Bẹ́ẹ̀ ni sà.
It's alright. Ọlọ́run àjùwà rẹ̀.
Ẹ ṣé sà.
Kí ni mo jẹ báyìí?
Ah, máa mú wa, máa wá.
It's alright, it's alright.
Ẹ̀yin girls, mo fẹ́ kẹ́ ẹ jayé bó ṣe wù yín. Mo fẹ́ kẹ́ ṣe gbogbo nǹkan tí ẹ bá fẹ́. Whatever tẹ́ bá fẹ́, tẹ́ bá ṣe báyìí, you have it. Ṣẹ́rí, Fatuma làwà yìí, mo sì máa gbé yín lọ síbi táyé ti tẹ́jú, tẹ́ máa ṣe fàájì. Ẹlòmíà ṣe fàájì báyìí àtà.
Ah, ẹ má wàá jẹ́ kó rí wá yìí ẹjọ́.
Listen, listen, listen. I deal with cash. Inú mọ́tò mi tó wọ̀ ẹ́, millions. Tí mi ò bá fẹ́ ná tán àbí kó tán, mi rò pé mo fẹ́ fi yín lẹ̀. I mean, to take care of beautiful girls like you, ṣe nǹkan tó rọrùn.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe rí wa yìí, a ti ready.
Màá ná owó fún yín, ẹ fẹ́ kú. Kò síbi tẹ́ ẹ fẹ́ lọ tágbára mi ò ká. Okay, tẹ́ bá kọ̀ tí ẹ decide pé ẹ fẹ́ lọ anywhere, jẹ́ kí n mọ̀.
But honourable, àwọn ìyàwó àti ọmọ yín ńkọ́?
Yeah. That's a wrong choice of word. Mi ò ní àwọn ìyàwó. I'm a man for one woman. Ìyàwó kan.
Okay.
Wọ́n wà UK tó ń ṣe ayé, ìdílé mi ṣe dárúkọ London.
Oh,
So in case you guys wanna go anywhere, bóyá Dubai lẹ fẹ́ lọ for a week or a day, agbára mi ká.
Kò síbi tẹ́ ẹ fẹ́ gbé wa lọ tá a rẹ̀ dé.
Yeah.
Ṣé wá rí, ṣé rà méjì tẹ̀ ń wò àbá yín ṣe.
Ah.
Àyà yá já.
Ah, ẹ káì.
Ẹ bá gbàgbé orúkọ yín last ṣá.
Ẹ káì, ẹ káì. Gbogbo eré ni mo gbà, mi ò gbére níbù o. Káì, káì.
Ẹ wò á ṣeré fún yín.
Ẹ wo ìta aláwa ẹsẹ̀ mi ò pẹ́ di mẹ́ta. Ẹ káì, á mi gbọ́dọ̀ má sùn ẹ̀ tì.
Kí ni? Ẹ jẹ́ fún wa ní 1 minute. A fẹ́ sáré tọ̀.
Ẹ dúró, afẹ́ báwo? Ṣé máa yá kí ní ara yín tọ̀ ni?
Àjọ máa tọ́ kakọ ní sá.
Kí ló ṣe fẹ́ lọ tọ̀? Wọ́ lọ́tọ̀, mo fẹ́ lọ tọ̀, wọ́n á dẹ̀ lọ tọ̀ tiẹ̀ létà.
Ah, no, anything tó bá ṣe, èmi náà máa ń ṣe. A máa papọ̀ ẹni.
Ẹ máa ń jọ ń ṣe papọ̀, òun náà ló ti fà fún yín tẹ̀ fi jọ wá mi wá.
Ah, that's true. Ẹ ti understand.
Ẹjọ́ lọ́tọ̀.
À ń bọ̀.
No problem. Ẹ lọ́jọ́ tọ̀, pẹ̀lú ìjọ wá jẹ gba ìyá pẹ̀lú ìyá. I saw ìyá and I said yeah.
Babe, kí ló fi? Iṣẹ́ leléyìí, àbí kí ló rò? Ah, iṣẹ́ ló tún sọ. Ọ̀gbẹ́ni, ṣo mú small phone ẹ̀ dání ká pa àwọn jàre, wọ́n ní láti wá bọ́ọ̀sì lẹ́yìn.
Ó wà bí bàbá bébì gan.
Ah, àwọn apọ́sítọ̀. Òwe làláyé pa ọ́. Òwe làláyé pa fún mi. Yéè. Ah. Oh. Yéè. Ah. Ooh. Ooh.
Ah, kóyákóyá ló fẹ́ fi ṣe ni.
Rárá sà, although tó bá ṣe díẹ̀ sí màá bọ́ sọ́nà. But ọ̀rọ̀ tá a jọ sọ lánàá tí mo ní mo fẹ́ lọ rò yẹn ni mo ti rò tán sà.
Ìmọ̀ràn ló fẹ́ kí n fún ẹ.
Àmọ̀ràn yẹn ní kẹ́ fún mi sà.
Ìmọ̀ràn ló fẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Kóredé,
Sà.
ìgbàlà ń dùn o, bàbá ẹnìkan ò máyé rá. Ayé tó dẹ̀ ń wò yìí kò tọ́ lọ bí ọ̀pá àbọ̀ o. Báyé bá mì síwájú báyìí, àtún mì sẹ́yìn ni. Bẹ́ẹ̀ sórí ọ̀rọ̀ tí ò bá kàn ẹ́ lọ́wọ́ kàn ẹ́ lẹ́sẹ̀, Kóredé má dá sí i. Àbígbà náà ló wá gbọ́ ariwo àbíjà kò kàn ẹ́.
Torí pé ó wọ ibi tó wà, ìwọ ni pẹ̀lẹ́lẹ́dàá tiẹ̀ lẹ́jọ́ wà ń bẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Kóredé, ó gbé ìyọnu ni kò ṣe o. Ìtàn tí mo fẹ́ sọ yìí kò àsìkò sí bá sọ̀rọ̀ tán ọbẹ̀ ẹlẹ́wìí fún ẹ. Níbi tó gbé bínú dé pa lóhun ni.
Kan la ó gbà táyé ẹni ó fi gbà túmọ̀ o.
Ìbínú,
Ìmọ̀ràn kan la ó gbà táyé ẹni ó fi bàjẹ́.
ìbínú ó dọwọ́ ẹ o. Gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn fi ń bínú o.
Ìmọ̀ràn tí máa gbà táyé mi ó fi rojú, òun ni mo tọrọ bàbá o kó yọ̀dọ̀ mi.
Bí tí nǹkan náà tóbi tó láyé, ojú bíntín báyìí ni kò fi wò ó. Àwọn àgbàlagbà dẹ̀ sọ pé yára láti gbọ́rọ̀, wọ́n ní lọ́ra láti fèsì.
Káyé mi lè rojú o níbikíbi tí mo bá wà. Dídùn dídùn là ń balẹ̀ oyin, gbẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbàlá.
Ìmọ̀ràn lẹ́ẹ̀kẹta,
Káyé mi kó rojú o, kó gba ìtumọ̀.
fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n o.
Ilé ayé tí mo wá yóò, má jẹ́ ń ṣẹrú ẹgbẹ́.
Ọgbọ́n tó ń wò yẹn kì í ṣe tẹnìkan.
Ilé ayé tí mo wá yóò, bá mi ṣọ̀nà mi níre.
Ọgbọ́n kún yàrá yìí bí ọ̀nà.
Torí àtẹ́wọ́ mo bá là ó mẹ́màá mẹ́ni ó kọ́ ó.
Ká fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ ká pàgbà ní wèrè.
Èmi ń bá ọ sọ ìwọ orí mi.
Akóredé, tó bá ti ṣetán tó fẹ́ máa lọ, yọjú sí mi.
Ọkọ mi, mo fẹ́ kó tètè wá máa lọ bí tó ń lọ ń sìn. Because mi ì fẹ́ kó pẹ́ dé ṣọ́ọ̀bù lénìí o.
Mo ní pẹ́, ẹ kò jẹ́ kí sáré lọ. Ẹ mọ̀ pé mo kí n pẹ́ tẹ́ bá ti rán mi iṣẹ́.
Mo mọ̀ pé kì í pẹ́. Mi ì fẹ́ kí wọ́n máa complain jù kó ń pẹ́ dé ṣọ́ọ̀bù. Ṣé tí gbọ́ ọkọ mi? Kó lọ pápápá bó ṣe ń ṣe nílẹ̀ pápá.
Mo sọ ti pé torí senior mi náà.
Ṣé fẹ́ kó lọ gẹrun yín gan?
Ìgbà tí òṣù ń gbọ́ gbogbo ẹ̀kọ́ rí bákan náà. Ilé sáré lọ ṣùgbọ́n mo ní pẹ́.
Ókè ọkọ mi. Ah, ó dàbọ̀ ọkọ mi.
Ìyá Rọ́pò,
Bàbá alájọ.
ẹ káàsán.
Bọ̀dá alájọ, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣì ń bínú ni. Téèyàn bá gbàgbé ọ̀rọ̀ àná kò ní rẹ́ni bá ṣeré.
Kí lẹ fẹ́ rà?
Ìyá Rọ́pò, ìfẹ́ ni. Ó yẹ kẹ́ mọ̀ pé ìfẹ́ là kọjá òfin. Ìyá Rọ́pò o, ṣé rí gbogbo àdágbé àdáfà tẹ́ ń ṣe, mú sọ fún yín kò tẹ́ mi lọ́rùn.
Mo máa kọjá àyè mi o. Ah, ìkọjá àyè tọwọ́ ìyá rọ́pò. Torí tí mi bá kẹnu owó sí yín rí. Ṣé àwọn pé mi àti yín ò ṣe léré ṣá? Àbí mo bá yín sọ̀rọ̀ rí?
Tẹ́ bá tiẹ̀ wá ń dàdà gbé, tẹ́ ń dàdà fà, ẹ ṣáà lè dá ṣe tibí fúnra yín. Ẹ ní di service, monthly service.
Ṣé mo complain fún yín ni? Àbí mo sọ fún yín pé mo need service?
Ẹ wo bí Ìyá Rọ́pò, ìfẹ́ ò kì í bínú, mi ì lè bínú sí i.
Ìwọ ọmọkùnrin tí ò bá kúrò mi tó wà yẹn, máa pariwo lè lé ẹ lórí ládùúgbò yìí.
Ẹ lè pariwo mọ́ mi, gbogbo àwọn èèyàn mọ̀ pálájọ ni mí.
O wọ́n mọ̀ pàlájọ nìyẹn. Ló wọ́n ń báyàwó níyàwó sọ nọ́nsẹ̀nsì ń bì.
Ẹ lọ kọjá ọlọkùnrin tí wọ́n á yín wá bí yàtọ̀ sí èmi tí wọ́n á gbó lọ. Ẹ lọkọ, ẹ mọ̀ ọ́n tó ṣẹlẹ̀ hàn. Ẹ má jẹ́ kí àágì ẹ mọ̀ ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n flash ń kẹlẹ̀ mọ̀ pé wà ń lẹ̀.
Ẹ kọ́ ní burúkú owó tó owó wo lẹ fẹ́ fi flash mi?
Owó ni owó.
Ṣé mo tún wá kẹnu sí yín lẹ́lẹ́kejì? Èmi kọ́.
Ta ni?
Tí ẹ bá kúrò níbí, tí ẹ bá kúrò níbí, tí bá súnmọ́ yín bí tẹ́wọ̀, máa fọ́ gbogbo aṣọ yẹn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ó dà pé lórí burúkú ni yín. Tí n bá padà á bá yín.
Ẹ mọ̀ ọ́n tó ṣẹlẹ̀, ẹ mọ̀ ọ́n tó ṣẹlẹ̀. Ẹ fún mi 5 minutes.
Ẹ má wọrí, mo ti mọ nǹkan tó ń ṣe yín. Ibi tẹ́ ti máa ń jàmàlà wọn ti lo omi ìṣọwọ́ yín ni. Bẹ́ẹ̀ ni, tó bá lo omi ìṣọwọ́ yín, ọ̀rọ̀ orí burúkú tẹ̀ ń sọ̀rọ̀ yín tí ò bára wọn mu yìí, ẹ ní máa sọ.
Ẹ dẹ̀ ṣọ́ ọ̀pẹ́ ẹ̀ ní ìdí ẹ̀.
Mo ti rí pọ́n ti lo omi ìṣọwọ́ yín níbi tẹ́ ti ń jẹun, ẹ ti ya wèrè.
Ẹ á jẹ́ máa bọ̀.
Ẹ̀yin tó bá bí gbèsè ayé rẹ̀ wọlé wa.
Ìṣẹ́jú 5 péré.
Ẹjú ẹ̀kọ́ ló ṣe onírasẹ̀.
Ẹ ó dẹ̀ fún mi méjì. Ìṣẹ́jú 2. Ó dẹ̀ ṣẹlẹ̀ kan. 1 minute.
Wọ́n ti lò yín.
Kóredé.
Ọkùnrin, are you really leaving?
Bisola, don't be like this now. Èmi náà fẹ́ lọ wọ àwọn èèyàn tèmi ni.
Kóredé, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ tí ẹ̀ ń bá ti fi ara ró rẹ̀ yànjú. A lè fẹ́rẹ̀ tì. Anyway, nǹkan tí mo mọ̀ láyé ni pé ayọ̀ àti àlàáfíà ló máa dé bá àwọn tó ń lọ bá ń lé wọn. Kò ní sí láburú lágbára Ọlọ́run. Take to my advice, okay? Tí Ọmọdé bá ń gégi nínú igbó báyìí, àwọn àgbàlagbà ó ṣeéṣe kán mọ ibi tí igi yẹn máa wó sí. Ìmọ̀ràn tí n bá fún ẹ, lò ó dáadáa.
Yes, sir. Oh, yes, sir.
Kò lè ní ṣìwàkù lágbára Ọlọ́run.
Ìmọ̀ràn kan la ó gbà táyé ẹni ó fi gbà o.
Ṣùgbọ́n. That's all right.
Ìmọ̀ràn kan la ó gbà táyé ẹni ó fi bàjẹ́. Ìmọ̀ràn tí máa
Kóredé,
Sir.
gbà táyé mi ó fi
ṣé ó kó àwọn búrẹ́dì yẹn ṣá?
Bẹ́ẹ̀ sir, mo kó sir.
rojú. Òun ni mo tọrọ o, bàbá o, kó yọ̀dọ̀ mi.
That's good. Ọlọ́mọ kàtún ìwà.
Ayé mi kò lè rojú o, níbikíbi tí mo bá wà. Dídùn dídùn là ń balẹ̀ oyin, gbẹ̀dẹ̀ nírà kókó lágbàlá, káyé mi kó rojú o.
Dúró. Kí ló dé, kí ló ṣe ẹ́? Kí ló dé tó bínú wọlé báyẹn? Ṣé lílọ tó lọ yẹn, ṣé ó lọ kú síbi tó lọ ni? Kò lọ kú síbẹ̀ náà. Ó lóun lọ ráwọn ẹbí òun. Mi rò pé nǹkan kan wà tó burú nù ẹ̀ o. Àbí ó wá pé tó ti sìn wá láyé yìí. Dúnà, ó máa padà lọ náà ni náà. Àbọ̀mọ̀ ni.
Daddy, mo ti fọwọ́ tó ń dùn mí sábẹ́ aṣọ.
Ọwọ́ tó ń dùn ẹsẹ̀ bẹ́ẹ̀ ṣe o. Lẹ́kẹ́ ọ̀.
The only man I love is Uncle Korede. I love him to the extent pé kò sẹ́yìn ọkùnrin tó máa toast mi. Mi ò kí gbà fún wọn torí ìfẹ́ tí mo ní sí wọn. Mo dẹ̀ retí títí títí pọ́ máa kẹ́nu sí mi. But he didn't.
Ṣọ́ra yìí ẹ lóde. Àbọ̀rè. Ó fi àgọ̀, ó fi para ẹ̀. Kò sí nǹkan tó ju òrìrì láyé yìí. Àbọ̀mọ̀ ni. Ọ̀rọ̀ àwa èèyàn dúdú la máa ń ka nǹkan kan kún lọ́dọ̀ wa ń bí báyìí. Lọ́dọ̀ òyìnbó kò rí bẹ́ẹ̀. Kọ́kùnrin réjò kóbìnrin pa, àbí kóbìnrin réjò kọ́kùnrin pa, ṣebí kéjò má lọ ni. Trólè òótọ́ tó ń dùn ẹ́ ò ti bọ̀nú aṣọ. Aṣọ kò fẹ́ yẹ, ẹyẹ lọ kò sọnù. Can you see yourself? Kò ná ẹ ní nǹkan kan náà láti sọ fún Kóredé pé Kóredé lókè, mo wà in love with you. Ó wá lè sọ fún nìyẹn. Kí ló ná ẹ láti pè mí kó sọ fún mi? Màá lè mọ bí ṣe máa fọgbọ́n ọkùnrin sọ fún náà. Níwọ̀n bàbá jẹ́ pé happiness ló jẹ́ èmi lógún. Anyway, nǹkan kan tí mo fẹ́ kó mọ̀ dájú ni pé tí Ọlọ́run bá sọ pé nǹkan kan ṣì máa wà láàárín ìwọ àti Kóredé, fúnra Kóredé ló máa rìn padà wá bá ẹ. Àbí kẹ́ ẹ pàdé níbòmíì. Torí pé kò sí nǹkan tí Ọlọ́run bá tó wò yìí tí ò lè ṣe.
Are you sure, Daddy?
Of course.
Ẹ ló máa rí máa jágbà. Ẹ mo ti wà ń bẹ ọ̀gá mi. Kò sí wàhálà. Ẹ wọ ẹjọ́ torí Ọlọ́run bó lẹ gbé wa gbà yìí, bó lẹ wà.
Kí ló ṣẹlẹ̀?
Bó la ń lọ yìí náà.
Ẹ wo ẹjọ́ bó lẹ gbé wa lọ báyìí.
Èwo ló ṣẹlẹ̀ náà, bó lẹ gbé wa báyìí, bó la wà yìí náà.
Kí ló dé àbí?
Ẹ ló ẹ driver, ẹ driver.
Àkóbá ló kó sórí tiẹ̀. Ẹ ó kábọ̀.
Jésù.
Ẹ bọ́lẹ̀ dúró síbẹ̀. Àdúrà méjì ló wà téèyàn bá ń wọ mọ́tò. Àwọn kan á máa gbàdúrà Ọlọ́run má jẹ́ ara kó bá àdàbà. Bẹ́ẹ̀ làwọn kan máa sọ pé Ọlọ́run má jẹ́ àwọ̀ one chance. Ẹ ti bẹ́ mi àkóbá wọ mọ́tò báyìí, èmi ọmọ màrí màá jágbà. Sórí tó bá cooperate inú yín, ó máa lọ scot free. Bọ̀dé tó bá show póun lágídí, òun Jason Statham, màá jẹ́ kó mọ̀ pé ìbọn ló ń jẹ méjì tó ń jẹ, ẹ̀mí ló ń jẹ. Yáàdì, bóyá gbàṣẹ́ náà ràn everybody. Àfọmọ tó bá fẹ́ bẹ́. Wo bóyá bọ́ ṣe yẹn, bá ṣe yẹn. Bọ́ ọba aláyé.
Ìyàwó ní mọ́mọ́ sùn bí tó máa wá o. Orí ya mi ẹlẹ́kọ̀ọ́.
Hey, Joy, how are you?
Fine, sir.
Before I forget, báwo ni pẹ̀lú ẹni ẹ̀ṣọ́ ti gbé kíní ẹ̀rọ fún?
Bẹ́ẹ̀ ni sà, wọ́n ti fún wa. Èyí náà lè sọ pé tí wọ́n bá fún wa lówó ká má gbà kí àwọn kò gbóúnjẹ lọ fún wọn, so wọ́n ti fún wa lówó sà.
Better, o ṣáà ń pàdé máa run at loss.
Yes, sir.
Ẹ rà sà, ẹ jọ ṣe irú wa.
Yeah, there's room. She will attend to you.
Ẹ ṣe, ẹ ká ẹ pẹ̀lú ma. Ẹ jọ ẹ báwo làwọn yàrá yín?
A ní room, the one of 6,000 and 10,000 naira.
Ẹ àǹtí, ẹ jọ yàrá ní 6,000 yẹn á dáa. Bí o tiẹ̀ ní AC, bó ṣe fan nìkan, mo lè ṣe window. Ẹ jọ ṣe lè bá mi ṣe ní ₦4, 4,000 4K. Ẹ jọ.
Lóòótọ́ ilẹ̀ ti ṣúná, but ẹ jẹ́ kí n bá manager sọ̀rọ̀, máa get back sí yín.
Òye nínú mi ò pé reception mi ò náà expect anybody.
Mo mọ̀ pé ẹ pé receptionist, but ẹ má bínú o, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́, ṣé ẹ gbáriwo kankan lóru?
Ariwo? Mo gbọ́ mi ò.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín o, mo dẹ̀ bá yín yọ̀. 'Cause for the past 6 months nínú hotel tá wà yìí, láwọn incident kan tó ti máa ń ṣẹlẹ̀, tó bá di bí òru, àwọn ariwo kan máa ń dún báyìí. Tó bá dẹ̀ ti dún, anybody tó bá ti jáde síta, òkú wọn la máa ń rí láàárọ̀.
Òkú.
Mo bá yín yọ̀.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ wà. Orí mi ò ṣe o.
Òun ni mo tọrọ o, bàbá o, ọ̀dọ̀ mi, ayé mi kò lè rojú o, níbikíbi tí mo bá wà.
Kódà mo ra àkókò.
Dídùn dídùn là ń balẹ̀ oyin, gbẹ̀dẹ̀ nírà kókó lágbàlá. Káyé mi kó rojú o, kó gba ìtumọ̀. Ilé ayé tí mo wà yóò má jẹ́ ń ṣẹ̀rú ẹgbẹ́. Ilé ayé tí mo wà yóò bá mi ṣọ̀nà mi níre. Torí àtẹ́wọ́ mo bá là ó, mẹ́màá mẹ́ni ó kọ́ o. Èmi ń bá ọ sọ o, ìwọ orí mi. Èmi ń bá ọ sọ o, ìwọ ẹlẹ́dàá mi. Lọ́jọ́ wọn bá ń pèrè ayọ̀.
Bísọ́lá, ó tún ṣe ń fajúro iná ni. Látàárọ̀ tá a ti ń bọ̀ tó ṣe ń fajúro lélẹ́yìn. Kí ló dé? Are you not happy with me? Ṣé inú ẹ ò dùn? Bá a ṣe jọ jáde for the first time yìí ni.
But you want yes. And I gave you yes.
Yeah, fine, ó fún mi ní yes. And I'm happy, but reaction ẹ o kò tí ì really jọ pé o ti sọ yes o, Bísọ́lá. You know what I'm talking about.
I'm sorry, but I'm going through difficult time now. You just give me time. Ọ̀rọ̀ fẹ́ Tàdé ń sún pa yìí is a gradual process. Kò ń ṣe nǹkan tó kọ̀ máa wá bẹ́yẹn. Just give me a little time.
Okay, fine. Anyhow you want it. But nǹkan kan wà tí mo fẹ́ kó mọ̀. Sórí ní life yìí, gbogbo nǹkan máa ń ṣẹlẹ̀ torí nǹkan kan ni. Pẹ̀lú ìgbàgbọ́ mi, mi believe pé tó bá yẹ pé kò sí nǹkan kan tọ́lọ́run fẹ́ fi ìrìn àjò àwa méjèèjì ṣe ni. Ó yẹ kí n ti lose hope látijọ́ yìí, gbogbo bó ṣe máa ń kanra mọ́ mi, bú mi. But alágbẹ̀dẹ mi tó ń lórí lójú kan ṣoṣo, àmì lórí ń bẹ̀. Ó lè jẹ́ ní nǹkan tọ́lọ́run fẹ́ fa àwa méjèèjì ṣe nìyẹn. Tí ò bá sí àkọsílẹ̀ Ọlọ́run, ó ní padà gbà fún mi náà, èmi àti ẹ̀ oníjọ́jọ́ kó báyìí lónìí. That's what I want you to believe.
Àkọsílẹ̀.
Yes.
Àkọsílẹ̀ ṣá. Anyways, jẹ́ ká máa bá a lọ ná. Èrò ọ̀nà ló máa ròyìn ọkà tó gbó.
Ọmọ Yorùbá lèmi náà. Mo dẹ̀ understand the èrò ọ̀nà ló máa ròyìn ọkà tó gbó. Okay, no problem. So, tell me, what do you care for?
Anything is fine.
Anything. Anything is nothing now. Just tell me what you want.
Seriously, anything.
Okay, anything. Anything like water, Hennessy, malt, Jack Daniel, Ciroc.
Náà ló sọ pé wọ́n máa jáde inú oòrùn.
Mo mọ̀ pé mi ò fẹ́ kó máa jáde nù. Àmọ́ ṣé kí n lọ fúnra?
Ìwọ ǹjẹ́ kí ló fúnra yín?
Tó tètè lọ, tó bá dé màá bẹ̀ pọ̀ mi, wàá wẹ̀, màá bẹ̀ sí oúnjẹ tó bá fẹ́, màá bẹ̀ sí ráìsì lẹ̀, ṣé yẹn wà òkè?
Ìbùkún ni fọ́mọdọ̀ tó fọgbọ́n ṣe. Ìbùkún ni.
Bí tí òkúrọ̀ náà tóbi tó láyé, ojú bíntì báyìí ni kò fi wò. Àwọn àgbàlagbà dẹ̀ sọ pé yára láti gbọ́rọ̀, wọ́n ní lọ́ra láti fèsì.
Mo Kóredé, lọ́rọ̀ ìyá àgbà ṣe rí nìyẹn.
Ẹ̀dùn àǹtí, ṣé pé mi ní rí màmí mọ́?
Ìyá àgbà ti lọ. Kóredé, èmi bara jẹ́ jù ẹ lọ nígbà tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n kí ni a ò rógun ikú ṣe? Ṣó wá rí o, ọ̀rọ̀ Bímpé tó ló ń yàlè. Ṣòro bí Bímpé lè yàlè ṣá?
Ìyá Wálé, ṣé mo fẹ́ máa parọ́ mọ́ ni?
Àlè tí ò yàn nígbà tí o ò sí nílé, ṣóun ló fẹ́ máa yàn báyìí?
Ṣe rí tòótọ́, láàrin èmi àti yín àtọlọ́run ọba ó gbìyànjú. Ibi tí mo fi sí ibẹ̀ ni mo bá. Àmọ́ kó wá yẹ kó jẹ́ orí ibùsùn èmi àti ẹ̀ ló máa gbé ọkùnrin wá. Mo fi ojú mi rí ni wọ́n sọ fún mi.
Èmi ò gbàgbọ́ o.
Kódà tó bá jẹ́ pé ó rú yín lójú, ẹ tẹ̀lé mi kẹjẹ́ ká lọ wò.
Máa bẹ ẹ débẹ̀.
Àǹtí,
Báwo ni Bímpé?
ẹ káàsán.
Òun ní kọ́.
Mẹ́ta tí ó ṣàyè mi láǹfààní. Ó bá mi dá, bá mi dá mọ̀ràn o, àmọ̀ràn ayọ̀.
Akọni rèé.
Òun náà ni, bẹ́ẹ̀mi náà ṣe rí ni.
Akóredé Akọni ọkọ mi. Akọni, báwo ló dẹ̀ wá ṣe sí? Akọni látọdún yìí. Ah! Akọni, kí la ṣe, kí lẹ̀ṣẹ̀ wa tó fi wá lẹ̀? Ojú ìyàrá má dàrò.
Kí ni pé má bínú.
Wo Bímpé, fìyẹn lẹ̀ nà, ọkọ ẹ̀ náà ni. Ọkọ ẹ fẹjọ́ ẹ̀ sùn mí. Ọkọ ẹ ní kété tóun dé, òun rí ẹ pẹ̀lú ọkùnrin. Èmi dẹ̀ ti gbẹ̀rí ẹ jẹ́ o. Torí igbá àlè tó o gbé tẹ́lẹ̀, o lè bẹ̀rẹ̀ sí wá máa ṣe.
Àǹtí, ẹ mọ̀ pé ọmọ jẹ́jẹ́ ni mí. Ẹ mọ̀ pé mi ò kí ń sọ̀rọ̀. Àlè tí mi ò yàn nígbà tí nǹkan di gágá tó di gágá mọ́ lódì wa.
Jẹ́rìí ẹ̀.
Ṣé ọ̀sán kankan yìí máa bẹ̀rẹ̀ sí máa yàlè? Èmi ò yàlè o. Ó lè jáde rọ́pò lólóhùn rí mi pẹ̀lú.
Ẹ ta ni rọ́pò yẹn? Ta la dé rọ́pò yẹn? Kí ló rọ́pò kiri? Láàrin èmi àti àtọ́lọ́ àmọ̀pọ̀ ti tíra ti gbìyànjú. Mi ti expect kí n bá ikú máa rí. Bọ̀ kò wá tí bóyá kó máa ṣòṣì. Èwo ni rọ́pò tó rọ́pò orí burúkú kiri kó rọ́pò sílẹ̀? Ẹ bí ta ló ń jẹ́ rọ́pò ní farabalẹ̀.
Farabalẹ̀.
Èwo ni kẹ́ bèrè pé ta ló ń jẹ́ rọ́pò lọ́wọ́ ẹ̀? Wèrè wọn ló rọ́pò tó rọ́pò orí burúkú kiri.
Ọmọ ẹ ló ń jẹ́ Rọ́pò, farabalẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọmọ èmi àti ẹni rọ́pò.
Ẹ kúrò.
Ọkọ mi.
Màámi, ẹ kúrò.
Báwo ni Rọ́pò?
Lọ́wọ́ ni. Ṣọ́ọ̀jù.
Kí ló ṣe?
Inú ọmọ wa òkè. Òkè. Akóredé, tó bá jẹ́ni tó rí mi pẹ̀lú rẹ̀, òun ni Adérọ́pò, ọmọ wa. Ọkọ mi,
Ọmọ ẹ Rọ́pò.
ó mọ̀ pé àtọ́dún yìí ló ti máa ń sọ pé ta ni bàbá ẹ̀? O fẹ́ rí dádì ẹ̀? Bàbá ẹ̀ lélẹ̀.
Ọmọ ẹ Rọ́pò ni.
Akọni látànà èmi náà sọ bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ tí màá rí ẹ ń bí tó ń lọ tó ń bọ̀ tó ń lọ tó ń bọ̀. Ẹ kí ló wá dé ṣẹ́ ẹja ni?
Àjà. Èmi àtàkànní ò jà. Mo kàn sọ fún lánàá pé mo lóyún. Ó dẹ̀ sọ fún mi pé òun bọ̀. Àtìgbà yẹn ni mi ti rí mọ́.
Olóyún.
Bẹ́ẹ̀ni má.
Oyún. Gbà tó ti wá sọ fún lò wá ti rí mọ́.
Bẹ́ẹ̀ni má.
Ẹ ó ti dà, àwọn òbí ẹ ńkọ́?
Àwọn òbí mi wà.
Ó wà nílé.
Ó ti parí. Fọkàn ẹ balẹ̀, ṣé bẹ́ẹ̀ mi nìwọ rí? Èmi lèmi bí Àkànní. Tó bá ti ń rí mi báyìí, Àkànní ló ń rí. Màá wá yọjú sáwọn òbí ẹ̀. Ṣó ti gbọ́? Ẹ àbí ṣé kí n má wà yìí?
Ẹ wá yọjú sí wọn.
Adébímpé, kádàrá ò ṣe é kọ̀ láì gbà. Ọdún náà lọ́hùn tó sọ fún mi pé o ti lóyún. Mo mọ̀ pé mo sọ fún ẹ pé mò ń bọ̀. Bí mo ṣe ń lọ ni mo pàdé arákùnrin kan.
Níbo la lọ? Ibo lọ́sibítù wà ní ẹjọ́?
Ẹ wo, ẹ tiẹ̀ sì ní sùúrù, ẹ jẹ́ kẹ́ni tiẹ̀ sì try nǹkan tó lóun fẹ́ ṣe.
Kí ló fẹ́? Bisola. Bisola. Bisola, you are fine.
Are you sure you are fine?
Are you sure? Ah, ah, Bisola, Bisola, you are fine. Báwo lẹ ṣe?
Ẹ dúpẹ́ fẹ́lẹ́dùà.
Ah, Ọlọ́run, Ọlọ́run ṣe o.
Iṣẹ́ ni wọ́n kúkú wá wá síbí. Wọ́n ní ká bá wọn wáṣẹ́ bó tiẹ̀ jẹ́ gate man. Èmi wá ń sọ fún wọn pé a kì í gba gate man bí. Ìyẹn là ń sọ lọ́wọ́ tán takú lọ́mọ yín bá tún gbé èṣe tiẹ̀ dé. Kò pẹ́ náà lẹ́yìn náà dé.
Ah, ó lágbára o. Kí lórúkọ tiẹ̀?
Kóredé ni sà.
Kórèdé. Ó dẹ̀ ń wáṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà, mo ń wáṣẹ́ ni, kí mi ò tẹ̀ máa rọ́wọ́ ṣiṣẹ́ ni.
Tó o bá mind, mo lè help ẹ.
Ah, ẹ ṣé gan sà.
Ọlọ́run ló ṣe, kò tọ́pẹ́.
Ọdún ẹ mú wa látìgbà yẹn tí mo ti ń ṣe kúkú, òun mò ń bá dáná ju gbogbo ẹ lọ. Adébímpé, ìyàwó mi ọ̀wọ́n, mo fẹ́ fi ẹlẹ́dàá ẹ̀ bẹ̀, mo fi ẹlẹ́dàá ìyá ẹ̀ bẹ̀, mo fi ẹlẹ́dàá Adérọ́pò bẹ̀, torí Ọlọ́run yọ́nú sí mi, má bínú. Ọlọ́run ní jẹ́ kó jẹ ìyà yìí gbé. Mo ti padà dé o, mo padà dé láti wá ṣe bàbá ọmọ mi. Má dẹ̀ ṣọkọ fún ẹ títí dọjọ́ alẹ́, má bínú.
Akànnì, kí ni mo fẹ́ bínú sí? Mi ò bínú sí ọkọ mi. Èmi gan láyọ̀ mi pọ̀ jù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìwọ náà sọ, oníkádàrá ò ṣe é kọ̀ láì gbà. Àtúwá pẹ̀dì níṣẹ́ la lè sí.
Àtúwálé sí ni àdín, mo ṣe òkú tọ́jú.
So, daddy, kí ló bá ń bọ̀ báyìí?
Ẹ bá mo tiẹ̀ ń bọ̀, ẹ ló máa yẹ kí n kó sí páńpẹ́ ayé ni mo wọ one chance.
One chance.
Ah, gbogbo ẹrù wọn gbà lọ pátápátá. Àwọn kinní kan dá mi lójú o. Gbogbo ìrìn àjò àláyé lọ́lọ́run bá mọ̀ sí, báàgì tí wọ́n gbà Ọlọ́run mọ̀ sí, wàhálà àti ìdààmú ayé mi wọn kò lọ yẹn. Mi wàá ṣọ́ wọn wà. Mo mú búrẹ́dì wá. Ah, búrẹ́dì lélẹ̀. Búrẹ́dì lélẹ̀. Ẹ jẹ búrẹ́dì nù ká tó máa ètò tó kù.
Ìmọ̀ràn kan la ó gbà táyé ẹni ó fi gbà túmọ̀ o. Ìmọ̀ràn kan la ó gbà táyé ẹni ó fi bàjẹ́.
Daddy, ṣé wọ́n tún fi pépà sínú búrẹ́dì ni?
Ẹ̀gbẹ́ ni pépà máa wọ́, mọ̀ pé búrẹ́dì Èkó ni. Ẹ̀gbẹ́ ni pépà yẹn máa ń wà, yọ sẹ́gbẹ̀ẹ́ tàbí kó yọ dànù.
Pépà kọ́, pépà kọ́. Check ni. Check lélẹ̀, pépà kọ́. Adébímpé, check ni. Check ni.
Check.
Check ni, kì í ṣe pépà. Check ni. Check ni, kì í ṣe pépà. Aṣọ́wé ni Mr. Johnson pa fún mi.
₦10 million.
Màmí, èló lẹ pé?
Ìmọ̀ràn. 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 Ah! Àṣé ìmọ̀ràn àti owó ni wọ́n fún mi. Ìmọ̀ràn. Ah! Ìmọ̀ràn. Ìdùnnú ayé mi. Dìde máa bọ̀rọ̀ wá padà já sáyọ̀. Ọ̀rọ̀ wá padà já sọ́pẹ́. Ọlọ́run padà sọ̀yà wa. Ọlọ́run padà sọ̀yà wa. Pẹ̀lẹ́ kó àforítì. Rọ́pò rọ́pò àwa náà rè.
10 million.
Ah! Ọ̀rọ̀ wa tójú bọ̀. Pẹ̀lẹ́ mi pé pẹ̀lẹ́ kó àforítì mi. Ah! Àbí mò ń lálàá ni. Ẹ̀yin àwọn náà wọ́n sáyìn. Ó tó kí n gbàjọ́. Ẹ kò lè bí irú ẹ̀ máa ń sọnù ní kẹ́ kí ló ń ṣe ẹ? Irú ẹ̀ ò lè sọnù.